Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìran wọn kì í ṣe ìran ti tèmi. Mo wo program kan lánàá ló jẹ́ kí n wá lọ́sàn-án yìí. Mi ò fẹ́ kó dí program àárọ̀, àdúrà àárọ̀ tá à ń gbà. Ọlọ́run ló nìyẹn. Mi ò jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ láàárọ̀, ṣùgbọ́n irú àwọn tó pera wọn ní àwọn dìde fún Yorùbá Nation, irú àwọn tó pera wọn ní ọba ní ilẹ̀ Yorùbá, tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn kan tẹ̀ dúdú sọ pé ìjà òmìnira tá à ń jà, àwọn làwọn bẹ̀rẹ̀. Ṣé ènìyàn kan lè fọwọ́ sọ̀yà pé òun lòun ní Yorùbá ṣá? Ṣé ènìyàn kan lè fọwọ́ sọ̀yà pé Yorùbá yìí, èmi nìkan ni mo ní? Yorùbá land belong to all of us. Ẹnikẹ́ni tá a bá ti ń porúkọ ọmọ Yorùbá mọ́, Yorùbá àjọ níní, ṣùgbọ́n ó wá depend lórí áàgùn tó níyẹn bá dúró sí, bóyá ó dúró nídúró ojúlówó ọmọ ni o, bóyá ó dúró nídúró ọmọ àlè ilẹ̀ Yorùbá akótilé tààrùn gún ọmọ. Lára àwọn tánẹ́jọ ń sọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n wá ń sọ̀rọ̀ wípé bí Ọ̀ṣínbàjò ti jáde yẹ kò dára. Ẹgbọ́n ní ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé kí ló kàn wọ́n? Tábà fẹ́ ṣòṣèlú, kó ṣòṣèlú. Ìkejì, wọ́n ní à bí Ọ̀ṣínbàjò ti jáde yẹ kò dára, kò lè fèsì Àtíkù. Ọ̀rọ̀ yẹn ti yẹ kó yé eyín kọjá bíi tèmi lè sọ mọ́. Wọ́n dẹ̀ là ń pariwo Yorùbá Nation. Àwọn ní plan B, ẹjọ́ fàyàn lẹ́ẹ̀kan ṣe kán dìbò, káwọn yẹn lọ máa kéré, kán lọ máa pariwo Yorùbá Nation ní house lọ́hùn. Wọ́n ti gbàgbé pé ní constitution tá ń lò lọ́wọ́, ó ti sọ Yorùbá dé minority. Ẹ mọ̀ wọ́n, ẹ padà lẹ́yìn wọn. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ṣe àṣeyọrí, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó rí ògo lò. Kí ló kàn wọ́n pé Tinubu jáde? Kí ló kàn wọ́n pé Àtíkù jáde? Kí ló kàn wọ́n pé Ọ̀ṣínbàjò jáde? Tí ò bá jẹ́ wípé wọ́n ní interest lórí wọn, tó fi sọ wípé Tinubu ẹ ẹ Ọ̀ṣínbàjò ò lè fèsì Àtíkù. Ìyẹn ni pé wọ́n fojú wọ́n fi ṣe Yorùbá Nation. Nínú wọn, Tinubu ni wọ́n ni mo fi ní wípé kí ọ̀ràn Yorùbá, àwọn tó dúró tẹ́kẹ́, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ ní ìta, torí pé ọ̀pọ̀lọpọ̀ tá a lájọ ń pariwo Yorùbá Nation, olè arúgbó ọmọ ni wọ́n, ìkookò ló pọ̀ jù lára wa. Kí ló kàn wọ́n? Ká béèrè lọ́wọ́ wọn. Gbogbo àwọn tá a rí tó kọjọ ìjà tí ẹ̀ rí ìwà ọmọlúàbí. Ṣé ọmọlúàbí a máa ṣàgàbàǹgebè bí? Ṣé ó yẹ ká bá ọmọlúàbí nídìí irọ́ pípa? Ṣé ó yẹ ká bá ọmọlúàbí nídìí olè jíjà? Ṣé ó yẹ ká bá ọmọlúàbí nídìí ìjínigbé? Yorùbá wípé ẹni tó gbépo lájà yìí ṣe olè bí kò ṣẹni tó gbà á lẹ̀. Ọmọlúàbí wo ló wà lára Tinubu láti 1999 tẹ́ ẹ ti mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nígbà ayé senator, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ láti 1999, ọmọlúàbí mélòó lẹ rí lára Tinubu tẹ́bi ní pé òun ló yà, òun náà bá gbé, òun lé APC bá gbé, á lè fèsì Àtíkù? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ Yorùbá, ẹ dẹ̀ máa forúkọ Yorùbá gbowó, ẹ ṣe cup lórúkọ Yorùbá Nation tẹ́ ẹ máa tà, ẹ ṣe vest lórúkọ Yorùbá Nation tẹ́ ẹ máa tà, ẹ ṣe cap lórúkọ Yorùbá Nation tẹ́ ẹ máa tà, ṣùgbọ́n inú yín APC ni, inú yín PDP ni. Wọ́n ní tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àtorí ìwà tó ń wù lé ní á dìnà ìṣerere mọ́mọ́ ẹ̀, torí ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Ṣé ẹ dúró tán? Ṣé àríwá ọmọlúàbí nù yín? Kí láti ẹ̀ ń pè lọ́mọlúàbí? Bí ọ̀rọ̀ bàbá mi kan gbà yẹn lọ́hùn, á ní ó dùn wí, ó dùn sọ, Ṣé ó dùn ún ṣe? Ẹni bá ń pera rẹ̀ ní ọmọlúàbí, ṣùgbọ́n tá a rí ìwà ọmọlúàbí lára rẹ̀, a lè perú àwọn bẹ́ẹ̀ ní ọmọlúàbí. Ẹnikẹ́ni tó ní pé torí pé òun respect àgbà, so òun qualify fún ọmọlúàbí, òfo. Ṣé àgbàlagbà tí ò lọ́mọlúàbí, tó ń ta ìran rẹ̀ sóko ẹrú, tó ń gbowó, tó kẹ́yìn sí bí wọ́n ṣe ń pa ìran Yorùbá, tí ò tiẹ̀ wo bẹ̀ torí pé ò ti gbowó, ṣé irú ẹni bẹ́ẹ̀ la lè máa pè lọ́mọlúàbí? Àbáwọn ọba wèrè tá a ní káàkiri ilẹ̀ Yorùbá la lè pè lọ́mọlúàbí? Àwọn bí àwọn àgbààgbà akótilétà arúgbó ọmọ la lè pè lọ́mọlúàbí? Ó yẹ kó yẹ ti yé ìran Yorùbá dáadáa. Nígbà tọmọ wa bá get admission, inú wa dùn, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe. Nígbà tọmọ bá wọlé, àjọ máa lọ kárí sọsára ní àyà fọ́tò, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ mi ti wọ yunifásitì. Ìgbà tọmọ bá máa jáde, ọmọ mi graduate, àádùn, inú wa tún dùn, àtúnlọ káṣọ sára, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà tọmọ bá graduate tán, ìbànújẹ́ wá sọ̀kalẹ̀. Ọmọ wa di kọ̀ǹdẹ̀ sínú ilé, àwa wà jobless sínú ilé, kò ní í ṣiṣẹ́. Ìgbà yẹn lẹ́sẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí í rò ó, àbí kó lọ kọ́ hairdresser àbí tailor ni. Ẹ Olúwa, ìgbà yẹn ní Yorùbá ó máa ń pòwe pé Olúwa ló mọṣẹ́ àṣelà. Ṣé àwọn arí àpẹẹrẹ ọmọlúàbí nínú ayé àwọn tó dúró tẹ́pẹ́ra wọn ní àgbààgbà alẹ̀ Yorùbá? Ẹ̀yin oní plan B tẹ́ ń parọ́ táwọn ènìyàn bí ọ̀rọ̀ sister mi, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? A ní bèbí ti ṣẹ́jú. Iyì ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ó ti là. Èyí tẹ́ tàn wá jẹ́ ó tó gẹ́. Gbogbo yín lẹ mọ̀ wọ́n. Tẹ́ má pe ìpẹ́ má lọ bẹ̀, wọ́n ń ṣe ọ̀tá Yorùbá. Wọ́n dìde fún ìran Yorùbá, ọ̀tá Yorùbá ni wọ́n. Wọ́n á pera wọn, àwọn làwọn dá Yorùbá Nation lẹ̀, àwọn làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìlú kówókówó ni wọ́n ń lù. Kẹ́ni ṣe ló yẹ káwọn Yorùbá Nation ní constituency wa kọ̀ọ̀kan ká gbé candidate lẹ̀ ẹ̀ káàkiri. Níbo lẹ ti fẹ́ rí owó? Ẹ̀ mọ̀ pé owó náà fi ń ṣe party wo ló fẹ́ gbẹ́gbẹ́ jáde? Àní igi ò dáa, ó ń ṣe èpè ojú fẹ́ fọ́ ẹ ṣáà ní ká máa fara dà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe àṣejèrè ni. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ parun pẹ̀lú wọn, mi ò fẹ́. Àwọn yìí nígbà kan náà dá program náà, dá group kan lẹ̀. Group yẹn, tó bá ti dárúkọ olóyè Chief Sunday Igboho ń bẹ̀, wọ́n á delete ẹ̀ dànù ni. Wọ́n á dédé máa sọ pé group eléyìí ò sí fún Sunday Igboho, Ìbà Gani Adams ló wà fún. Bó ṣe máa sọ nìyẹn. Wọ́n á dẹ̀ jáde síta, àwọn bẹ̀rẹ̀ pọ̀ láàrin Sunday Igboho àti Ìbà Gani Adams. Ọmọlúàbí kì í ṣe ènìyàn ló máa ń pera rẹ̀ ní ọmọlúàbí. Gẹ́gẹ́ bí ìtàn tí àwọn bàbá wa kọ́ wa, ìwà ènìyàn, Yorùbá ní pé ìwà ọmọ ní mọ́mọ́ ń jòkígbẹ́. Ìwà ènìyàn ní júwe èèyàn, bóyá ọmọlúàbí ni, bóyá ọmọ garawa ni, ọmọ akótilétà. Bàbá Professor Banji Akíntóyè, tèmi lè fọwọ́ sọ̀yà pé bàbá proof àti bàbá Professor Adéníran àtàwọn bàbá kọ̀ọ̀kan, bàbá Awẹ́, màmá Awẹ́, wọ́n pọ̀, wọ́n pọ̀ lórí tó prove fún ìran Yorùbá wípé ọmọlúàbí ni wọ́n nínú ìwà, nínú ìṣe. Wọ́n pera wọn lọ́mọlúàbí, ṣùgbọ́n ìwà tán wù sí ìran Yorùbá làwa fi mọ̀ pé àwọn bàbá yìí tó tẹ̀lé lẹ́yìn. Ìwà yẹn náà ni ìwà ni mẹ́sí ní pé ìwà lẹ́wà ènìyàn. Ìwà yẹn náà ni lolóyè Ìgbòho fi ló lò Ìwà ẹni ní ọmọ gbogbo ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá fi ń sátẹ̀lé lẹ́yìn àtẹni tó lè bí Adéyẹmọ lọ́mọ àtàwọn bàbá tó ju bàbá Adéyẹmọ lọ, tẹ́ máa máa pe Ìgbòho wá ní bàbá wa. Ìwà ní ìwà tọ́mọ Adéyẹmọ wù ló jẹ́ kán rí wípé ọmọlúàbí tòótọ́. Kí ni ìtumọ̀ ọmọlúàbí? Ọmọlúàbí lẹni tó ro tọmọ làkejì mọ́ títí ẹ̀. Ọmọlúàbí lẹni tí ò ro tara rẹ̀ nìkan, tí ò sọ pé tèmi bá ti yó, bébí bá ń pa àwọn tó túbọ̀ lẹ́yìn mi, kò kàn mí, bí n bá yà ti bọ́ nínú ewu, táwọn tó ń bọ̀ lẹ́yìn mi tó bá wọnú ewu lọ, kò kàn mí. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè lọ́mọlúàbí lẹ́nìí tó ń pọnmi tó ń domi rú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gorí afárá tó yí afárá sómi tí ò jẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn wọn kọ́rọ́ lọ́nà. Irú àwọn yẹn lẹ́ ń pè lọ́mọlúàbí. Ọmọlúàbí kọ́, ọmọlàlábí ni. Ẹ jẹ́ kó yé wa dáadáa. Bó bá máa jọ ṣàká, kó jọ ṣàká. Bó bá máa jọ ṣòkò, jọ ṣòkò. A ti mọ̀ wọ́n, ẹ̀yin náà ti mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa kógbá wọlé láìpẹ́. Òun lèmi fi sọ lẹ́ẹ̀kan wípé ìpè táwí kókó pè fún Adéyínká Grandson kì í ṣe ìpè yẹn ọmọ Yorùbá gidi. Ọ̀rọ̀ wóróworó tí David Hamilton ń sọ lẹ́nu àti Frank Bello kì í ṣe ti Yorùbá gidi. Tó bá dé pé lóòótọ́ la fẹ́ gba òmìnira wa, ẹ̀kẹ́ tí dídì sọ́dọ̀ wọn. Ìlara ló ń ṣe wọ́n, owú jíjẹ ló ń bá wọn jà. Bẹ́ẹ̀ dẹ̀rí Ọlọ́run ti pé kì í fi ọjọ́ orí pin. Kẹjẹ ká dúró tán, wọ́n ìpọ̀ tán máa gbójú síta, tá máa mọ̀ pé ọmọ àlè làwọn eléyìí, àwọn eléyìí ò ṣọmọlúàbí. Ẹ́n tẹ́fẹ́rẹ́ pé Afẹ́nifẹ́re ni, Afẹ́nifẹ́re ni mí tọkàntọkàn. Oore wo làwọn Afẹ́nifẹ́re tòde òní ṣe ìran Yorùbá? Ṣé àwọn Afẹ́nifẹ́re tó ń campaign fún Igbo presidency, tí wọn ò rí pé ìyà tó ń jọmọ Yorùbá, pé ìyà imported ìyà ni, ojúlówó ìyà ni, tí wọn ò rí yẹ̀rọ? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Oǹdó láìpẹ́. Wọ́n àmì ní Àmọ̀tẹ́kùn bí ẹni máa kú, and we are still saying we are Nigeria. Ṣé tó bá ń tẹ̀ wá, ṣé yẹ ká tó tara wa ni? Mo sọ ní Friday tó kọjá lọ́hùn, Friday tó kọjá lọ́hùn, orí ló bá wa ṣe ni. Tí ò bá jẹ́ pé orí ń tà wí kọ́ làbá máa wí. Ẹ jẹ́ kó yé wa, ọmọ Yorùbá, torí èmi ò rí ibi tó ti ń dá màálù lọ́gànjọ́ òru. Ilẹ̀ Yorùbá ni. Síbẹ̀síbẹ̀, àwọn kan sì sọ pé we should remain in Nigeria. Kí ló kàn wá pẹ̀lú Tinubu, Àtíkù, Ọ̀ṣínbàjò, Sowore? Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la dúró tó pé Yorùbá nation. Nígbà tí case Timothy jáde síta, wọ́n ní bàbá Èkìtì àwọn fẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Timothy. Mo lọ́lọ́run ò pè mí sí. Oríyọmí Hamzat tí Ọlọ́run gbélé lọ́wọ́, tó dẹ̀ ń ṣe correct, tó ń ṣe perfectly, ẹ jẹ́ kó máa ṣe lọ. Àwa ọmọ fàdúrà ràn lọ́wọ́. Ẹ lè bá rí mi kí n lọ ṣe program míì yàtọ̀ sí Yorùbá Nation. N tá a pè mí sí nìyẹn, pé ìran Yorùbá gbọ́dọ̀ ní òmìnira, pé àkókò yìí ò gbọ́dọ̀ fò wá lù. Bó ti wù kí ọ̀wọ́n ọ̀tá wa ó gbọ́n tó, pé àwa la máa borí wọn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, láàrin ọmọ ọkọ láti máa rí àwọn ọmọ àlè, táwọn ọmọ àlè ọmọ yọjú síta, àwọn ọmọ àlè dẹ̀ ti ń yọjú síta. Àwa ní ká máa mark ojú wọn, ká máa sà wọ́n lásà pé àwọn wọn yóò ń ṣẹni tá à ń tẹ̀lé, akóniwọ̀gbẹ́ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti gbowó lọ́wọ́ Tinubu, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti gbowó lọ́wọ́ olóṣèlú, tó dẹ̀ jẹ́ pé owó tó gba ẹ̀sán náà máa fi gbogbo èyí, tó dẹ̀ jẹ́ pé owó tó gba ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, owó yẹn náà máa fi sìnkú wọn. Àwọn tó sọ wípé ìran Yorùbá ò ní lọ, Tẹ́lẹ̀ jẹ́ yóò ẹgbọ́n náà, ṣé a lè máa pè èèyàn ní ọmọ Yorùbá, tàbí ká máa pè èèyàn ní ọmọlúàbí, tàbí ká máa pè èèyàn ní ojúlówó ọmọ Yorùbá àtàtà, kó dìde kó dẹ̀ máa gbógun ti òmìnira ìran tó ti jáde? Tírú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ òmìnira, tó bá jẹ́ ojúlówó ọmọlúàbí tòótọ́, ẹni tá à ń pè lọ́mọlúàbí tó jẹ́ ọmọ Yorùbá, tó wá gbọ́ pé orísun òun, pé àwọn fẹ́ gba òmìnira, wọ́n fẹ́ padà sí ẹsẹ̀ àárọ̀, tí eku ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn fọ̀ ń gbọ́mọ ènìyàn, kó wá ní láyé kò possible, ẹjá máa bá yí bá ṣe ń bá yìí, ìyà tá à ń jẹ, ẹ jẹ́ ká máa jẹ lọ, mọ́ ṣe ń kidnap wa, ẹ jẹ́ ká máa kidnap wa lọ. Ṣé a lè perú àwọn bẹ́ẹ̀ ní ọmọlúàbí? Mo máa ń sọ, tí n bá ti jáde ní n bá ti rí mi tán lẹ̀ sí, màá wá ní, "Olúwa, let the good work continue." APC, good work wo ló fẹ́ continue tọ́pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ ṣe ń tẹ̀lé wọn? Tán àwọn ọba yẹ, ẹni bá jọmọlúàbí kò ní rule sọ́ba. Àwọn ọba tó ti rule, táwọn ọba ara wọn ti rule sí ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá, táwọn kan tó ti kọsẹ̀ lára orísun ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ọba ọdọ́là, ọba olówó pósí ni wọ́n, ìfẹ́ ènìyàn kò sí lọ́kàn wọn, tó fi títí dé lórí àwọn pásítọ̀, àwọn ìmáàmù, àwọn aláwo. Ṣé ó yẹ, pẹ̀lú gbogbo àdúrà tá à ń gbà, ṣé ó yẹ kéèyàn kan ṣe máa sọ wípé èpè àólẹ̀ ló jẹ́ Yorùbá, tàbí kí n sọ wípé gbogbo àdúrà ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán, ìṣọ́ alẹ́, ìṣọ́ ìdájí, orí àdúrà orí òkè, àdúrà pẹ̀tẹ́lẹ̀, àdúrà ní tí ìran Yorùbá ń gbà, ṣé ó yẹ kí Yorùbá wà lórúkọ díṣẹ̀ táwa yìí? Ẹ jẹ́ aṣojú ìwúwo mọ́ tọ́lọ́rọ̀ bá ti bọ̀tá ẹni wọn ní kò lè pani mọ́. Ẹ̀mí ṣàṣedà ìbànújẹ́, ó kéré ó tóbi ní gbogbo ojúlówó ọmọ Yorùbá pátápátá, ẹ̀ ní bá wọn nípìnlẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń làkàkà pé kí ìran Yorùbá ó ní ọwọ́ ara rẹ̀ ká padà sí òmìnira wa, wọn à ní gbà lẹ́yìn yín o. Àjọ máa jèrè yẹn náà ni, ṣùgbọ́n ẹja kíyè sára. Ó ti pẹ́ tí mo ti ń sọ pé kì í ṣe gbogbo program ló yẹ kójúlówó ọmọ Yorùbá máa wò. Bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe gbogbo account tẹ́ bá gbé síta ló yẹ kẹ́ máa dáwó sí. Ojú àánú tí Yorùbá ní, ó wà lára tó bá wa débi tá bá wa dé yìí. Bẹ́ẹ̀ ojú àánú ya jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá wa ní. Ìran bàbá wa lálejò máa dé, tá máa dìde fàlejò, tá máa jáde nínú yàrá, tálejò ó sùn sórí bẹ́ẹ̀dì, táwọn ó sùn sórí ilẹ̀. Òun ló bá wa débi tá a wà yìí. Ó dẹ̀ ti yẹ ká kọ́gbọ́n. Wọ́n ní ará iwájú tó jì sí kòtò, ó kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. And this time around, a gbọ́dọ̀ sọ fún wọn wípé a ti gbọ́n. Ní ìparí, kò ní dára káwa náà jogún ogun lẹ̀ di àwọn ọmọ wa. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi gbogbo ẹnájì, gbogbo tá a ní, ká fi ja ìjà òmìnira yìí. Ọlọ́run ti pín ní lérè, á pín wa lérè. Most especially ẹ̀yin tọ́lọ́run gbé ìran náà lé lọ́wọ́, tẹ́ wà ní ìlú òyìnbó lọ́hùn, tẹ́ wà káàkiri ìlú òyìnbó, tẹ́ ṣiṣẹ́ takuntakun. Tó bá jẹ́ àwọn tó wà ní Nàìjíríà ẹni, ìran náà á ti kú wọn, wọ́n á ti fi dọ́là dí wọn lẹ́nu, wọ́n á ti fi oil block dí wọn lẹ́nu, wọ́n á ti fi contract dí wọn lẹ́nu. Ẹ má jẹ́ oṣù yẹn, ẹ má jẹ́ rẹ̀ yìí. Ìgbà díẹ̀ ló kù, a máa tún débi tá à ń lọ. Kò ní dára káwa ó jogún ogun ńlẹ̀ di àwọn ọmọ wa. Àwọn bàbá títí wá jogún ogun ńlẹ̀ dì wá, wọ́n jogún ogun ńlẹ̀ dì wá. Kárìn kápọ̀ tán ní yíyẹ ní yẹni táwọn lọ darapọ̀ mọ́. Kárìn kápọ̀ yẹn ló gbé ogun wọnú ayé wa. Kárìn kápọ̀ yẹn ló mú ìṣòro ńlá wọnú ayé wa. Kárìn kápọ̀ yẹn ló jẹ́ kí Yorùbá ó jèrè ilẹ̀ wa. Kárìn kápọ̀ yẹn ni ò jẹ́ kí Yorùbá ó rí ayé gbé. Ó wá tó àkókò, Ọlọ́run wá fún àwa Yorùbá ní orí ọ̀fẹ́ To redeem our image, láti lè gba ẹ̀tọ́ wa padà. Kò ní dára o kémi àtẹ̀yìn ká jogún ogun lẹ̀ di àwọn ọmọ wa. So ni mo fi wá béèrè pé ipa wo lẹ ti kó? Wọ́n ní petition jáde, kẹ́ sign ẹ̀, ẹ̀ lè sign ẹ̀. Tẹ́mọ́tẹ́ tọ́lọ̀ ẹ̀ ní à Ọláyọ̀mí Kóìkì, bàbá Èkìtì, Ọmọlúkà, ogun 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 náà ń pariwo. Wọn tún pariwo ogun, wọn ní kẹ́ sign petition. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tájọ́ ṣe Yorùbá Nation tí ò fi káràmásìkí petition yẹ, nítorí pé kì í ṣe pé òun ló gbé síta. Wọ́n ti wá rí i pé màmá Onítìrí yẹ, orúkọ ẹ̀ á tún máa là lóká, òun náà máa pariwo ẹ̀. Ẹ yé jẹ lọ sí bójọ́mọ kékeré lóko Olúwa gbẹ́dẹ́ fún, ẹ jẹ́ ká pọ́nlé. Bójọ́mọ kékeré lọ́lọ́run fún ní vision tó dára tó máa ran ìran Yorùbá lọ́wọ́ láti fo afárá burúkú Nàìjíríà kọjá. Ẹ jẹ́ á gbárùkù tí kárí wípé ìran ìran gbogbo wa ni. Ìjọ tẹ́mi ti gbọ́ petition yẹn lèmi ti gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ìgbà wo ni màmá yẹn dé? Àwọn tó dé lọ́sọ̀ gangan náà wọ́n máa ṣe kínní. Ẹlòmíì tún tún ń bọ̀ lẹ́yìn wa náà, lẹ́yìn ìyá Onítìrí yẹn, another person.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.